That's why my heart it dey beat like do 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 do. 'Cause now you I choose, oh I am fair, me I no fair. I sing for you, wanna be like do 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 do. Baby, now you I go pick, oh I am fair, me I no.
Queen Láfin, mo ti dé síre dídé, mo dé ayọ̀ ní tèmi. Queen Láàfin apèdè àrà, bíbọ̀ tí mo bọ̀, Adébáyọ̀ Adémídé ló gbé mi débi o. Toró ń lọ lórí ire tòní. Adébáyọ̀ Adémídé, Ọbalolúwa Israel, happy birthday to you. Desmond, kó o páláyé lọ́lá Ọlọ́run ọba mi òkè. Olúwa dára sí mi o. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Ọlọ́run tó dá ọ sí láti inú oyún wá títí tó fi dàgbàlagbà. Olúwa dára sí mi, ọlọ́jọ́ ìbí òní o. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Ọlọ́run ọba. Omi ò pọ̀ jẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ ò pọ̀ jómi lọ. Pàtàkì ọ̀rọ̀ mi ni pé Mr and Mrs Adébáyọ̀, mò ń bá yín dúpẹ́ nítorí wípé òró ń gbé sọnù bí ó ṣe bí ọmọ. Ọpẹ́ lóye ọba mi òkè. Adébáyọ̀ Adémídé o, ó yá, jẹ́ ń bọ́ délé bàbá rẹ̀. Kùsì Èkìtì ní sẹ́lẹ̀ bàbá rẹ̀. Ǹlẹ́ o, ọmọ mẹ́sùrú pàgbó, ọmọ amúdàsílẹ̀ mógun ẹnu pani, ọmọ àtọkọ́bọ̀ mọ́hùn síbì kan nì ẹbí ìlọtí ní sẹ́lẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Adébáyọ̀ Adéwálé, ǹlẹ́ o, ọmọ ọlọ́tí ìrìwọ̀wọ̀, ọmọ olókun òkun àmúgbàdàgbẹ́lẹ́mù yìí, mo ṣígbà ara sókè, mo pupa ẹja mẹbí nílé bàbá rẹ ni. Ọmọ ajẹjà sára sáà ni mò ń kí o. Ó ṣègùdù gẹ̀rẹ̀ lódò ìyàmọ́ mẹbí nílé bàbá rẹ ni. Ẹni lẹ́ni jẹ́ o, ẹni abẹ lọ́wọ́ ẹ̀. Ó yá, jẹ́ ntúndélé ìyá tó bí ọlọ́mọ, Adébáyọ̀ Ọmọlára o. Ẹ ǹlẹ́ o, ọmọ wọn ní ìlú Ìkirè. Ẹ̀yin lọ́mọ adálẹ̀gbìnṣu ewùrà, ọmọ adálẹ̀gbìnṣu ìgángán. Ẹ̀yin lẹ dálẹ̀gbìnṣu ewùrà tán, tẹ́ ẹ tún dálẹ̀gbìnṣu ìgángán. Ẹ ǹlẹ́ o, ará Ìkirè, ọmọ agúnyànmọ́dí onígbòrú tájòjì ò gbọ́dọ̀ wọ̀. Àjòjì tó bá ìwọbẹ̀ yóò dẹni ẹbọra. Àjòjì wẹ́rẹ́wẹ́rẹ́ ọ̀nà Ìkirè èyí tí ń pani sì tún ju èjì lọ. Ẹ ǹlẹ́ o, ará Ìkirè, ọmọ adídòdò gbayì, dòdò Kirè wù mí o. Queen Láàfin, ẹ bá ń mú kan kí n fi bẹnu. Adébáyọ̀ Ọbalolúwa Desmond, òkú ọjọ́ ìbí òní o. Kó o gbọ́ bí olúgbógbó ti rí gbó. Mo ní kó o gbọ́ bí olúgbògbò ti rí gbò. Queen Láàfin, mo súre fún ọ, mo ní kó o dàgbà lọ́lọ́ Ọlọ́run ọba mi òkè. Ikú kì í pọjọ́ o, ò ní kú ní rèwerèwe lọ́lọ́ Ọlọ́run ọba mi òkè. Mr and Mrs Adébáyọ̀, àwọn òbí rẹ̀ àtàtà náà bẹ́ Queen Láfin níṣẹ́ tí mò ń jẹ náà ní kí n mọ̀ kí ọ ní gbèjègbèjọ. Queen Láfin Entertainment ní kí ẹ mọ̀ ọ́ bọ̀ tààràtà. À ń bẹ nítòsí o, ẹ pè wá láti pé ká bá yín gbáyẹyẹ yín lárugẹ. Alága àdúrà, alága bẹ̀rẹ̀ wàá birthday surprise, cultural display, à ń bẹ nítòsí o, ẹ pè wá ká wá bá yín gbáyẹyẹ yín lárugẹ.